Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
A rí àwọn àáfàá tí wọ́n ń tẹ̀lé ẹ̀ẹ́dẹ̀ lè wá rí wọn ní à àṣírí ẹ, àṣírí àáfàá alágbáyà wà lọ́wọ́ mi, ẹni tó bá sùn ó wà lọ́wọ́ mi, àṣírí àáfàá àtàmẹ̀dù ó wà lọ́wọ́ mi, torí ó béèyàn kan sùn. Àáfàá tí ó bá fi rẹ̀ sí wọ nǹkan tí Kùránì bá sọ, irú àwọn jàǹdùkú báyìí, wọn ò ní máa darí wọn pé nǹkan kan wà àbí tó o bá gbà Akéwùgbà Gold, ibi báyìí mo fẹ́ kó lọ, ibi báyìí ni kó má lọ, oúnjẹ tí mo fẹ́ kó jẹ láàárọ̀ rèé, èyí tó o gbọ́dọ̀ jẹ lọ́sàn-án rèé. Ẹ mọ̀ pé nǹkan tó ń ṣe fún Akéwùgbà Gold nìyẹn, pé oúnjẹ àárọ̀ ẹ rèé, èyí tó o gbọ́dọ̀ jẹ lọ́sàn-án rèé. Òun ni ó fi láyà tó lóun wà ní Amẹ́ríkà tó dẹ̀ ń pàṣẹ fún Akéwùgbà Gold ní Nàìjíríà. Ó lóun wà l'Amẹ́ríkà, ó dẹ̀ ń pàṣẹ pé no, ó gbọ́dọ̀ gbà ó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tún wà nídìí pé káwọn méjèèjì parí ìjà, ó tún ní wọ́n á tún gbọ́mọ sí. Ẹ wá ní kò ń ṣe jàǹdùkú, jàǹdùkú ni. Ṣebí ẹ ṣáà rí ìyàwó tó fẹ́ tó fi rẹ̀ láìpẹ́ yìí. Kí ni ìyàwó yẹn náà pè? Ó ní jàǹdùkú ni. Anyway, jàǹdùkú nú ẹ̀sìn nìyẹn. Yẹn ni a ní ká wá sọ shortly. Ẹ bó bá tún ṣe jẹ́ àátúmọ̀ wá pé ok, nǹkan tó tún ṣẹlẹ̀ rèé o, bó ṣe ṣẹlẹ̀ rèé o. Èèyàn kan ní wọ́n pé club ni wọ́n ń ṣe wẹ̀. Ó lè jẹ́ club ni wọ́n ń ṣe bọ̀ wọ́n jọ mọ́ pé ẹ̀sìn lọ́wọ́, Islam lọ́wọ́ ń ṣe. Wọ́n sá sọ́ndà Islam, but Islam tí wọ́n wá ń ṣe yẹn, wọ́n ò wá tẹ̀lé. Ṣé mọ̀ pé wọ́n á ní à tó bá rí Muslim, wọ́n á ní kó tẹ̀lé Quran, wọ́n á ní kó tẹ̀lé Hadith, àbí? Ṣùgbọ́n àwọn tí wọ́n náà wọ́n ń ṣe Islam yẹn, wọ́n ò tẹ̀lé nǹkan tá à ń wí yìí. That's the point. Ẹni tó yẹ pé ó bá ìyàwó ẹ̀, ẹni tó pè ń ìyàwó ẹ̀ lánàá, Ajakudi, wọ́n jọ ń lò gbà, ó dẹ̀ ń ṣe kí ni, ó dẹ̀ ń gather evidence, àbí ó ń gather àwọn evidences. Òun àtà arábìnrin yìí ló gbà. Ìwọ wá imagine pé ẹni tó lè ṣe bẹ́ẹ̀ fún obìnrin tí wọ́n jọ ń gbé, how much more ìwọ tí kò dámọ̀, tẹ́ ẹ kọ̀ pàdé lórí Facebook àbí tẹ́ ẹ kọ̀ pàdé níbìkan. Àṣìṣe ẹni a ó máa wò pé kí làṣìṣe ẹ̀, kí ló ṣe tí mo lè á máa gbà síbẹ̀. Èyí tó bá jẹ́ àṣìṣe lòun máa ló máa padà lò as evidence lórí ẹni yẹn in future. Àṣìṣe ẹ̀ ló máa lò as evidence tó bá ní lágbájá, bí Alájà Kaola ṣe sọ pé nígbà tí ìyàwó àná tí wọ́n fẹ́ ṣe IVF, pé ilé àwọn lọ gbé, tó bá yẹ pé Alájà Kaola ní òrìṣà kan tí Alájà Kaola ń tapo sínú ilé, á ní Alájà Kaola, ìwọ lélẹ́yìí, á ní sórí yẹn á ṣàfún lórúkọ kan. Ó mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Ẹ̀yin náà máa ń ṣe bẹ́ẹ̀. Mò ń ṣe bẹ́ẹ̀ o. Ṣé ìwà jẹ́ kó pa mí ni? Kí ló máa ṣe? Kí ni wọ́n rò pé ó máa ṣe? Á record ẹ̀.
Aláyàkálọ̀ lè má mọ̀gbà tó record ẹ̀. Àwa máa lò ó pé ṣé bí inú ilé ẹ wo irú èèyàn tí Ọ̀kanlọ́mọ jẹ́ ni ẹ̀. Torí ẹ̀ mo ṣe ní jàǹdùkú ni jàǹdùkú, jàǹdùkú ni máa.
Mo sọ̀rọ̀ nípa àáfàá Akéwùgbà Gold. Mo ní wípé inú àwọn tí ẹ kàn bá ẹ sòótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ tó pé wọ́n ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ ẹ. Iná ń wù nú ẹ̀sìn, ó wọ̀sì ju àwọn àáfàá Saheed ń bú lọ. Akéwùgbà Gold, ìbàjẹ́ yìí ju tàwọn àáfàá Saheed ń bú lọ. Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín tẹ́ ń pariwo pé ó bá ń wọ́kọ, ó bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ̀ mọ̀ ẹ̀bẹ̀ tí bá yé ẹ̀jẹ̀ ni? Ẹ̀ mọ̀ ìtẹ́ fún lóyún nu wọn ni tẹ́ lọ gbalé fún.
Ẹ imagine kí wọ́n máa fi irú eléyìí kọ́ máa fi ròyìn àáfà ṣẹ́rí gbó tàbùkù àáfà. Irú nǹkan tí Ọ̀kanlọ́mọ ń sọ yìí kọ́ máa fi ròyìn àáfà, torí ńgbà tẹ̀yìn àáfà gan ò bá dúró síbi tí àáfà ń dúró sí, wọ́n á fi oríṣiríṣi ròyìn yín. Ẹ wò, ẹ̀yin náà, ẹ imagine, ẹ wo gbogbo each word tó ń pè, ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ tó ń pè, ẹyọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ ló lágbára. Má gbọ́.
Ó sọ̀rọ̀ nípa àáfàá Akéwùgbà Gold. Mo ní wípé inú àwọn tí ẹ kàn bá ẹ sòótọ́ ọ̀rọ̀ òun ni wọ́n wà, ṣùgbọ́n wọn ò lè bẹ́ ẹ sòótọ́ ọ̀rọ̀ tó pé wọ́n ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ ẹ.
Ó ní àwọn náà ti ní àṣírí pamọ́ lọ́wọ́ àáfàá Saheed. Má gbọ́ o.
Iná ń wù nú ẹ̀sìn, ó wọ̀sì ju àwọn àáfàá Saheed ń bú lọ.
Ó ní wọ́n ní wọ́n Saheed Shittu ó ń bú àwọn àáfàá. Òun wá mú point kan, ó ní àwọn ọ̀wà tí Alhaji Akéwùgbà Gold ń wù nínú ẹ̀sìn pé ó tún worst ju àwọn tí Saheed Shittu ń bú lọ. Underline ọ̀rọ̀ yẹn. Ó ní torí pé Alhaji Akéwùgbà Gold ní àṣírí lọ́wọ́ àáfàá Saheed. Ó wá ní lóòótọ́ ó fi rinlẹ̀. Ó ní lóòótọ́ ó fi rinlẹ̀ pé lóòótọ́ ohun tó dá lójú ni pé àwọn ìwà tí Alhaji Akéwùgbà Gold ń wù, ó ní ó worst, pé kò ń ṣe ìwà tó yẹ ká bá lọ́wọ́ àwọn àáfàá. Ó ní ó worst ju àwọn àáfàá tí Saheed, àwọn Saheed tó ń bú àwọn àáfàá lọ. Kò wá dúró ń bẹ̀, ó wá ṣàlàyé díẹ̀. Gbọ́ nǹkan tó wí.
Akéwùgbà Gold, ìbàjẹ́ yìí ju tàwọn àáfàá Saheed ń bú lọ. Àwọn.
Ó ní in fact ọ̀rọ̀ yẹn gan tó ń bá wọ ọ̀rọ̀ yẹn gan, ó ní ìbàjẹ́ yín ju àwọn àáfàá tí Saheed Shittu ń bú lọ. Alákọ̀ọ́kọ́, àwọn tí ó ní Saheed Shittu ń bú yìí, ó believe pé oníbàjẹ́ ni wọ́n. Ọ̀rọ̀ mi ò yé. Ó believe pé oníbàjẹ́ ni wọ́n, nítorí pé wọ́n jẹ́ oníbàjẹ́ ni Saheed Shittu ṣe ń bú wọn, according to nǹkan tí Ọ̀kanlọ́mọ ń sọ ń sìn. Ó ní ìbàjẹ́ tiyín nú ẹ̀sìn gbọ́.
Iná ń wù nú ẹ̀sìn, ó wọ̀sì ju àwọn àáfàá Saheed ń bú lọ. Akéwùgbà Gold, ìbàjẹ́ yìí ju tàwọn àáfàá Saheed ń bú lọ. Àwọn obìnrin tó wá sọ́dọ̀ yín.
Ó wá ní ó wá fẹ́ ṣàlàyé lára àwọn ìbàjẹ́ tí Alhaji Akéwù ó fẹ́ ṣàlàyé. Ó wá ní àwọn obìnrin tí wọ́n wò pé tí wọ́n wà vulnerable pé ọjọ́ kan Ọlọ́run á gbàdúrà mi, màá rọ́kọ. Wọ́n wá rí Akéwùgbà Gold as saviour, ẹni tá a fún ọ lórúkọ ẹ, tá a fún ọ ní ọkọ, pé ẹ ṣé mo pé àwọn èèyàn kedere wọ́n máa ń believe àáfàá gan, wọ́n á sì máa believe pastor, kódà wọ́n á máa believe babaláwo. Nǹkan tí babaláwo bá sọ fún wọn, bó ṣe rí nìyẹn. Nǹkan tí àáfàá bá sọ fún wọn, wọ́n believe pé bó ṣe rí nìyẹn.
Nǹkan tí anybody bá sọ fún ọ, pásítọ̀ bá sọ fún ọ, wọ́n á believe pé bó ṣe rí nìyẹn. So lára problem ìlú wa, òun ni àwọn mẹ́ta tá a dárúkọ yìí: babaláwo, pásítọ̀ àti àwọn àáfàá. Torí wọn àáfàá ò dúró síbi tó yẹ kí àáfàá wà. Àwọn èèyàn á wá máa fi ìṣòro wọn, tí wọ́n bá níṣòro, wọ́n á lọ bá àáfàá nítorí wọ́n believe pé àáfàá ló lè tọ́ ìṣòro ọ̀wọ́n. Wọ́n á lọ bá pásítọ̀ nítorí pé wọ́n believe pé tóun bá dọ́dọ̀ pásítọ̀ yìí, ìṣòro wọn ó ti solve. Àbí kí wọ́n lọ bá bàbá aláwo pé tóun bá dọ́dọ̀ bàbá, gbogbo àwọn tí wọ́n ń bú mi, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó máa yá mútù wọn. Believe wọn nìyẹn. Ṣùgbọ́n unfortunately, tó bá dọ́dọ̀ wọn tí a wí, wọ́n á wá fi ìṣòro wọn á tún fi kún ṣòro fún wọn. Nǹkan tí Ṣakiru ń sọ ń bì nìyẹn pé àwọn tí wọ́n náà wọ́n ń wáyà pé Akéwùgbà Gold, pé wọ́n ní ẹni wáyà, ẹni wọ́kọ̀ kó máa bọ̀, ẹni wáyà, ẹ má jẹrà sílé máa gbọ́.
Pariwo pé o bá ń wọ́kọ, o bá ń wáya, èyí tó wá sọ́dọ̀ yín pé òun ń wáya, ṣé ẹ
Èyí tó wá sọ́dọ̀ wọn pé òun wọ́kọ̀ ló fẹ́ wí.
Ẹ ṣe bá yé ẹ̀jẹ̀ ni, ẹ mọ̀ yìí tẹ́ fún lóyún nu wọn ni.
Ó tún sọ pé ṣáàmù pé ọ̀rọ̀ yìí náà pé èèyàn lọ, obìnrin lọ bá àfà, àbí ó lọ bá pásítọ̀, àbí ó lọ bá èwo ló tún kù, babaláwo. Ẹ rí i pé púpọ̀ nínú àwọn tí wọ́n máa ń jẹ́ victim wọn, obìnrin ló máa ń pọ̀ ńbẹ̀. Ṣakiru wa ní àjẹ́ Akéwùgbà Gold, ó ṣe kí ni, ó fún ìkan lóyún, pé wọ́n tún ba ayé ẹ̀ jẹ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, mo kàn ń report ni, update ni mo wá give, but a kàn ní láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé àní jàǹdùkú ni Ṣakiru. Jàǹdùkú, tó bá lọ́wọ́ túbọ̀ nǹkan tó ń pè ní jàǹdùkú, tó o bá mọ̀, tó bá ní jàǹdùkú. Nínú àwọn ọ̀rọ̀ kan tó sọ nígbà kan, voice note ẹ̀ tó leak láàrin òun àti àáfàá Saheed, ó ní lóòótọ́ nínú abiyamọ ayé wà ní, ó ní nǹkan tí àwọn ń ṣe, quote and unquote, ó ní kò ń ṣe nǹkan tí ẹ̀sìn sọ pé kọ́ wọ́n ṣe, pé àtọ́lọ́hún gan bá pé ìjà táwọn ń bára wọn jà yìí, pé Ọlọ́run ò fẹ́. Ó sọ kó lè mọ̀ pé jàǹdùkú ni. Ó confess pé nǹkan tóun ń ṣe yìí, ó ní òun mọ̀ pé Ọlọ́run ò fẹ́, pé Ọlọ́run á sọ pé tóun bá dọ́dọ̀ Ọlọ́run á sọ pé irú Islam tóun ràn wọ́n kọ́ ni. Jàǹdùkú yìí sọ bẹ́ẹ̀. Ká wá rí i pé irú ẹ̀ ló wá ń di ọpọlọ àáfàá mọ́, ibi tí ó bá fẹ́ kí àáfàá ronú lọ la lọ. A nígbà míì wà má kàn wó pé ẹ̀yin tẹ́ ẹ ní ẹ̀ ń kírun yìí, ṣẹ́rí kọ́lọ̀ tó tìrun síwájú, ó ti fi àwọn dáadáa kan síwájú pé ṣe dáadáa báyìí fún lágbájá, ṣe dáadáa báyìí, dáadáa ló pé o, dáadáa báyìí, dáadáa báyìí, dáadáa báyìí. Ó kọ́kọ́ ní, ó kọ́ ní, ṣe rò pé kẹ́ ẹ kọjú síbi tóòrùn ti ń yọ, ṣe rò pé òun lòun fẹ́ gbà lọ́wọ́ yín ni? Ọ̀nà ó ní ṣe rò pé òun lòun bàbàrà, ṣe rò pé òun lòun bàbàrà pé kẹ́ ẹ kọjú pé mo fẹ́ kírun sìn, mo wá kọjú síbi tóòrùn ti ń yọ yẹn ní Saudi. Ọlọ́run tún wá ń challenge pé ṣe rò pé òun lòun bàbàrà ni? Ó wá bẹ̀rẹ̀, ó ní ẹ ṣe dáadáa báyìí, ṣe dáadáa báyìí, ẹni tó súnmọ́ ẹ, ẹni tó súnmọ́ ẹ, ẹni tó ṣe báyìí, ẹni tọ́nà dímọ́ ẹ, ṣe dáadáa báyìí, ṣe dáadáa. Ó wá kà wọ́n dáadáa yẹn lọ, ó wá tún wá ní lẹ́yìn yẹn ó lè wá wá kírun. Ṣùgbọ́n àwọn jàǹdùkú yìí, àwọn believe pé irun làkọ́kọ́, Before ẹni dáadáa, irun làkọ́kọ́. Ẹ o lè ṣe aburú. Wọ́n believe pé no, aburú làkọ́kọ́. Ẹ jẹ́ n ṣe bẹ́ẹ̀ pé aburú ni àkọ́kọ́. Ó lè wá ṣe gbogbo aburú yẹn lọ, ẹ kó wá kírun, kó wá believe pé ah, Ọlọ́run foríjì mi, mo ṣaburú lóòótọ́, ṣùgbọ́n Ọlọ́run foríjì mi. Wọ́n á wá fi sọ́ńdà pé ah, ọba aláforíjì lọ́lọ́run, torí àwọn kan fúnra wọn, wọn ready láti tẹ̀lé nǹkan tọ́lọ́run wí. Wọ́n á ní mo lè ṣe àwọn aburú yẹn, màá ṣe, màá ṣe. Wọ́n á wá ní wọ́n á wá lọ mọ́ṣáláṣí, wọ́n á wá fi sọ́ńdà pé tí n bá ti kírun, tí n bá ti bẹ Ọlọ́run pé Ọlọ́run foríjì mi ó, astagafurula, ẹ foríjì mi ó, pé àní ọba aláforíjì lọ́lọ́run, kò sí nǹkan tá a lè ṣe, Ọlọ́run á foríjì mi. Ṣe rí i pé wọ́n ń tọ́lọ́run ni? Wọ́n rò pọ̀ wọ́n ń tọ́lọ́run. Ẹ jẹ́ ń sọ pé wọ́n rò pọ̀ wọ́n ń tọ́lọ́run, àmọ́ ara wọn ni wọ́n ń tọ̀. Because Quran táwọn gan believe náà, wọ́n tẹ̀lé pé ok, alásùnmọ́ mi jẹ́ ń ṣe dáadáa sí i, eléyìí jẹ́ ń ṣe dáadáa sí i. Jàǹdùkú yìí, alásùnmọ́ ẹ̀ gan ó jàǹbá ẹ̀ ni. Ájà kúdí tá à ń sọ yìí, ṣe bá alásùnmọ́ ẹ̀ ni, ṣó ṣe dáadáa sí? Kò ṣe dáadáa sí. Anyway, ẹ jẹ́ a gbọ́ díẹ̀ sí.
Tẹ́ lọ gbalé fún. Akéwùgbà Gold, ẹni kò debunk ọ̀rọ̀ tí mo sọ yìí. Ipe náà àwọn tó bá ọ̀rọ̀ oyún, ọ̀rọ̀ ọmọ ẹ̀, ọkọ wá sọ́dọ̀ ẹ̀, bóyá kò bá wọn sùn.
Òun là ń sọ pé irú ẹni bẹ́ẹ̀ ni Akéwùgbàgò wà wò ó pé ah, ó yẹ kí n máa bá ṣe ni o, torí ó ti fi ọpọlọ Akéwùgbàgò sápá kan. Ẹ̀yin àfà ẹ̀ẹ́tẹ́ ẹ̀ bá ti fira yín sípò ọ̀wọ̀ ẹ́, àwọn èèyàn á máa yẹ̀yẹ́ yín ni. Ipò ọ̀wọ̀ ló yẹ kẹ́ ẹ fira yín sí pọ̀. Ẹ̀yin náà ẹ wò ń sìn. Kò imagine kí wọ́n á ní àfáà wo ló tún tóbi jù ní Nàìjíríà, kọ́ wá ní àfáà yẹn hòtẹ́ẹ̀lì báyìí ló máa ń ná. Lóòótọ́ tí àfáà yẹn bá ń ná hòtẹ́ẹ̀lì, wọ́n ní àfáà wọn lè ná hòtẹ́ẹ̀lì, ní mo lọ ṣàdúrà ń bẹ̀ ni, ó lọ ṣàdúrà ní hòtẹ́ẹ̀lì. Àìró àfáà yẹn náà kò fi rẹ̀ sípò ọ̀wọ̀ ní, nítorí pé wọ́n ti ń àtàchẹ̀ ẹ̀ pẹ̀lú bàjẹ́. Anyway, èmi á dúró ń bì í lórí ọ̀rọ̀ àwọn àfa. Nǹkan tèmi kàn mọ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ bá wọn parí ẹ̀, ṣùgbọ́n jàǹdùkú yìí ní wọn ò gbọ́dọ̀ bá wọn parí ẹ̀ o. Ẹni bá tún lóun fẹ́ bá wọn parí ẹ̀, á ní yóò gbọ́mọ sí ni o. Anyway, kẹ́ lè mọ̀ pé jàǹdùkú ni. Á tún pàdé, kò jẹ́ bó ṣe jẹ́, ó dàbọ̀.